Lágbára o! Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí wọ́n ṣe fún Lateef Adédìméjì nínú ọjà Kútọ̀ làbẹ́òkúta. Irú kí wàá lélẹ́yìí? Ohun tó ṣẹlẹ̀ sí Kẹ́mi Kórèdé onítìátà yìí ò dáa o. Ìyàwó Lateef Adédìméjì, Mobímpé, pariwo, ó ní ó ti sú mi o. Ẹ fara balẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀pọ̀ èèyàn ni ò kọ́kọ́ mọ ohun tó ń ṣẹlẹ̀. Níṣẹ́ lẹ́nu sì ya àwọn tó wà nínú ọjà náà nígbà tí wọ́n rí i páwọn èèyàn ń sá lọ sí àárín ọjà ńlá tó wà ní Kútọ̀ nílùú Abẹ́òkúta. Àwọn tó ń tajà pàápàá fọjà wọn sílẹ̀. Àwọn tó ń rajà náà fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n rí bí wọ́n ṣe pé bo ọmọkùnrin kan tó sọ̀kalẹ̀ nínú mọ́tò lọ́ọ̀kan. Àfìgbà tí wọ́n débẹ̀, tó sì jẹ́ pé òṣèré ilé wa tí ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí ọmọkùnrin mẹ́ta lẹ́ẹ̀kan náà ni Lateef Adédìméjì ni wọ́n pè bò bí èṣù nínú ọjà náà. Ìṣòro ńlá ló sì jẹ́ fún ọmọkùnrin tó ti di bàbá ìbẹ́ta yìí kó tó ráàyè bọ́ sílẹ̀ nínú mọ́tò. Ariwo "Lateef kú oríire o, bàbá ẹ̀ ta nìyí, a bá ẹ yọ̀, a bá ẹ dúpẹ́, ó yá wàá fún wa lówó ọpẹ́, a fẹ́ẹ́ gbowó ọpẹ́" ni àwọn ọlọ́jà náà mú bọnu tí wọ́n ṣùrù bo mọ́tò tí òṣèré náà wà nínú rẹ̀. Ariwo gìí ni wọ́n pa nígbà tóṣèré náà bọ́ sílẹ̀ nínú mọ́tò. Níṣẹ́ làwọn kan sì ń jó nínú wọn tí wọ́n ń kọrin, bẹ́ẹ̀ ni wọ́n ń so mọ́ Adédìméjì tí wọ́n ń bá a dáwọ̀ọ́ ìdùnnú oríire ọmọ tuntun tí ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí. Iṣẹ́ kan làwọn òṣèré náà lọ́ọ́ yà nínú ọjà Kútọ̀, ó sì jẹ́ èyí tí Lateef pàápàá kópa nínú rẹ̀. Ipa tó kàn ló fẹ́ẹ́ ṣe nínú ọjà náà táwọn èèyàn fi ṣùrù bò ó, tí ariwo sì gbalẹ̀ kankan tí wọ́n ń kí i kú oríire ọmọ tuntun mẹ́ta tí ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ páwọn máa wá sílùú Èkó wàá bá a yayọ̀ ọmọ náà tásìkò wẹ̀jẹwẹ̀mu bá ti tó. Nínú ọ̀rọ̀ tí òṣèré náà kọ nípa ohun tó ṣẹlẹ̀ yìí ló ti ní: "Ìpadàbọ̀ mi sílé mi eléyìí yàtọ̀ púpọ̀ o. Mo wà lọ́jà Lípẹ̀dé làbẹ́òkúta láti ya fíìmù kan. Báwọn èèyàn mi ṣe kí mi káàbọ̀ nìyí, àwọn míì tiẹ̀ tún jó fún mi. Ta ni mí? Kí ló dé tí wọ́n fi nífẹ̀ẹ́ mi tó báyìí? Wọn ò tiẹ̀ tí ì fojú wọn kan àwọn ọmọkùnrin mi, wọ́n sì fìfẹ́ hàn sí wọn tó báyìí. Háà, ìwúrí ńlá leléyìí jẹ́ fún mi, inú mi sì dùn gidigidi. Bàbá ìbẹ́ta ń dúpẹ́ lọ́wọ́ yín o, mo mọ̀ ọ́n lóore. Eléyìí fi hàn pé èèyàn tí inú rẹ̀ máa ń dùn ní wá. Inú mi dùn gidigidi láti ní irú ìrírí báyìí. Ká má purọ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi lábẹ́òkúta fún èyí tí ẹ ṣe yìí. Àwọn ìbẹ́ta ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, ìyá wọn náà ń dúpẹ́ pé ẹ ṣeun. Mo nífẹ̀ẹ́ gbogbo yín." Báyìí ni Lateef Adédìméjì kí àwọn èèyàn ọjà Kútọ̀ tí wọ́n wáá fi ìfẹ́ hàn sí lásìkò tó wà lóko eré fún ti ọmọkùnrin mẹ́ta tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda fún un. Ká má gbàgbé pé inú oṣù keje ọdún yìí làwọn òṣèré náà ní àwọn yóò ṣe ọlọ́jọ̀jọ̀ àwọn ọmọ tuntun náà, bó tilẹ̀ jẹ́ pé wọn ò tí ì kéde ọjọ́ tó máa wáyé. Ohun tó ṣẹlẹ̀ sí Kẹ́mi Kórèdé yìí ga o. Tá ò bá ní í purọ́, inú ìbànújẹ́ ńlá ni arẹwà òṣèré ilé wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Olúwakẹ́mi Adétòrò, tí gbogbo èèyàn mọ̀ sí Kẹ́mi Kórèdé, wà báyìí. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n sì ti ń fọ̀rọ̀ ìmúlọ́kànlé ránṣẹ́ sí arẹwà òṣèré náà, tí wọ́n ń ṣe é ní pẹ̀lẹ́, tí wọ́n sì ń gbàdúrà fún un. Èyí ò ṣẹ̀yìn bí ìyá òṣèré náà ṣe kú lójijì. Ẹni tó bá sì mọ bí òṣèré tó jọ ìyá rẹ̀ bíi kà sí nǹkan náà ṣe fẹ́ràn rẹ̀ tó, tóun yóò mọ bó ṣe ká a lára sí. Kì í ṣe àsọdùn pé òṣèré náà fẹ́ràn màmá rẹ̀. Gbogbo ìgbà tó bá ti ń ṣọjọ́òbí ló máa ń gbé sórí ayélujára, tó sì máa ń bá ya fọ́tò. Yàtọ̀ sí èyí, kò tí ì pẹ́ púpọ̀ tí òṣèré yìí ṣẹ̀ṣẹ̀ kọ́lé ńlá kan fún àwọn òbí rẹ̀ sí ìlú wọn tó wà ní Súpàrẹ́ Àkókò nípínlẹ̀ Ondo. Àfi bó ṣe dọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù yìí tí wọ́n ní ìyá náà mí èmi ìkẹyìn tó dágbére fáyé ó dìgbò ṣe. Kẹ́mi náà ló kọ́kọ́ kéde ikú màmá rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìdárò tó kọ sí abẹ́ fọ́tò rẹ̀ tó gbé jáde báyìí pé: "Lónìí, ọkàn mi wúwo kọjá ohun tó ṣe é ṣàkàwé. Mo pàdánù màmá mi dáadáa, alátìlẹyìn mi tó tóbi jùlọ, ibi ìsádi mi, olùkọ́ mi àti ìbùkún tó tóbi jùlọ fún mi. Ó jẹ́ irúfẹ́ abiyamọ tí ìfẹ́ rẹ̀ lè mú ìrora kúrò, tí àdúrà rẹ̀ sì gbé ìdílé ró lásìkò ìjì, tí okun rẹ̀ sì jẹ́ ìwúrí fún àwọn tó yí i ká. Mo dúpẹ́ fún gbogbo ìfarajìn yín, mo dúpẹ́ fún gbogbo àwọn ẹ̀kọ́ tí ẹ kọ́ mi àti ìfẹ́ tí ẹ fi hàn sí mi. Mo sì dúpẹ́ fún gbogbo àwọn àdúrà tí ẹ máa ń gbà fún mi ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn yín, kódà nígbà tí n kò mọ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọkàn mi gbọgbẹ́ gidigidi, síbẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtàwọn ìrántí tí ẹ fi sílẹ̀ fún wa. Lóòótọ́ lóòótọ́, ọ̀run tún jèrè áńgẹ́lì kan lónìí. Mọ́mì, mo gbàdúrà pé kí Ọlọ́run fún ọkàn yín ní ìsinmi ayérayé, kí ó sì yí yín ká pẹ̀lú àlàáfíà àti ìmọ́lẹ̀, kí àwọn áńgẹ́lì kí yín káàbọ̀ sílé, kí ẹ̀mí yín sì máa ṣe ààbò fún wa. Lóòótọ́, mi ò lè rí yín lójúkorojú mọ́, ṣùgbọ́n ẹ ò lè kúrò lọ́kàn mi títí láéláé. Títí ayé ni wọ́n máa gbé ìfẹ́ yín sí mi káàkiri." Èyí.
Àtàwọn ọ̀rọ̀ míì ní Kẹ́mi Kórèdé kọ láti fi dárò màmá rẹ̀ tó kú yìí. Bó sì ti gbé e sórí ìkànnì rẹ̀ làwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn afẹ́nifẹ́re tí ń kí i kú àṣẹ̀yìndè, tí wọ́n ń ṣe ní pẹ̀lẹ́ fún ti ìyá rẹ̀ tó kú yìí. Lára àwọn òṣèré tí wọ́n ti bá a dárò ní Fathia Balogun, Ìyábọ̀ Òjó, Ọmọwùmí Ajíbóyè, Dayo Amusa, Bímbọ́ Oshin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olùkọ́ ni wọ́n pe màmá náà nígbà ayé rẹ̀. Ọ̀pọ̀ àwọn tó sì gba ara rẹ̀ kọjá gẹ́gẹ́ bíi akẹ́kọ̀ọ́ ni wọ́n ròyìn rẹ̀ pé abiyamọ dáadáa ni. Mo Bímpé, ìyá ìbẹ́ta pariwo, ó ní ó ti sú mi o. Inú òṣèré ilé wa tó ṣẹ̀ṣẹ̀ bí ọmọkùnrin mẹ́ta làǹtìlanti lẹ́ẹ̀kan ṣoṣo kò dùn rárá lásìkò yìí. Kì í ṣe pé ohun tí ò dáa kan ṣẹlẹ̀ sí arẹwà obìnrin tí ọkọ rẹ̀ náà jẹ́ òṣèré yìí. Ká má rí i. Àwọn ẹni ibi tí pọnmọ́rẹ́ balùwẹ̀ kan tí wọn ò fi òṣèré tí ó lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán yìí lọ́rùn sílẹ̀ ló ń bínú sí. Àwọn tí wọ́n ń fi orúkọ rẹ̀ lu jìbìtì lórí ayélujára lọ̀rọ̀ wọn sú tó fi ń torí ẹ̀ pariwo, tó sì ní ó ti sú òun. Òṣèré náà ní ìkànnì ayédèrú bíi 60 làwọn èèyàn náà fi orúkọ òun nìkan sí lórí ayélujára, tí wọ́n á sì máa gbé nǹkan síbẹ̀ bíi pé òun lòun ní àwọn ìkànnì náà tóun sì ń bóyá bó bá tiẹ̀ jẹ́ tiẹ̀ nìkan ni wọ́n ń ṣe ayédèrú fún, ó ṣeé ṣe kó má kà á lára. Ṣùgbọ́n ayédèrú ìkànnì bíi 30 ni wọ́n ti tún ṣí fún àwọn ìbẹ́ta wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí láìpẹ́ yìí, tí wọ́n sì ń gbé oríṣiríṣiì nǹkan síbẹ̀. Èyí kò dùn mọ́ òṣèré náà nínú rárá. Ní báyìí, ìyàwó Lateef Adédìméjì tí gbogbo èèyàn ń pè ní Ìyá Ẹ̀ta báyìí ti jáde, ó sì ti jáwé ìkìlọ̀ fáwọn tí wọ́n ń hurú ìwà bẹ́ẹ̀ láti jáwọ́ nínú rẹ̀ bí wọn ò bá fẹ́ẹ́ rí pípọ́n ojú òun. Nínú ọ̀rọ̀ ìkìlọ̀ tó gbé sórí ìkànnì rẹ̀ ló ti sọ báyìí pé: "Ẹ dúró ná o, ṣé èmi nìkan nílùú mọ̀ọ́ká lórílẹ̀‐èdè yìí ni? Àwọn ìkànnì tó jẹ́ ayédèrú tó lé ní 60 ni wọ́n ṣí fún èmi nìkan. Kódà àwọn ẹ̀ta mi náà ti ní èyí tó lé ní 30 báyìí. Kí n má tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ wàá máa sọ ti ọkọ mi, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ọ̀rọ̀ àwọn tó ń jí orúkọ mi lò yìí ti sú mi o. Mi ò mọ ìdí tó fi jẹ́ pé èmi ni àwọn olè burúkú yìí dá ojú sọ fún àwọn iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe. Ṣé nítorí pé mi ò kì í sọ̀rọ̀, tí mi ò fẹ́ràn wàhálà? Mo ń ṣèlérí fún yín pé mo máa fi àwọn kan jófin nínú yín o. Ẹ̀yin ẹ tẹ̀síwájú láti máa jí orúkọ mi lò láti fi ṣe gbogbo ìranù yín pẹ̀lú àwọn ayédèrú ìkànnì tí ẹ̀ ń ṣí kiri. Ẹ jọ̀wọ́, nígbà tí mo bá ń ṣe tèmi, mi ò fẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ bíi aninilára ni tàbí kí wọ́n máa wá pariwo justice fún lágbájá o. Mo ti kìlọ̀ fún yín láìmọye ìgbà." Báyìí ni òṣèré náà fìbínú sọ̀rọ̀ nítorí àwọn ohun tí wọ́n ṣe fún un yìí. Ṣé òwe Yorùbá ló sọ pé bíṣọ́ọ̀bù ò bá dégbò, Olùkànbẹ là á ké sí? Òṣèré yìí ti jáwé akíwọ́wọ́ fáwọn èèyàn náà. Nígbà tó bá sì fọwọ́ òfin mú wọn, ó dájú pé ọ̀pọ̀ èèyàn kò ní í bá wọn dárò, bẹ́ẹ̀ ni wọn kò ní í bú ìyá ìbẹ́ta pé ó ṣe ṣe bẹ́ẹ̀.